Lílàrin la kórí ọ̀nà la kárò, ọ̀nà la kó lòṣà lórí kékeré là ń mú jogbó, eyín kékeré là ń mú jobì. Kí ló lọ́gbọ̀n jẹ? Ìfà, ìfà lọ́lọ́gbọ̀n jẹ. Ọmọdé ìlú àgbà ló máa kóró rẹ̀ lọ́dọ̀ wa. Lutas Film and Record International àti ndé bá ti ń dé àti bàbá tí ń bọ̀, àwa la mú wòrùdùn àti ti dé. Èyí tá a ti mú wá lọ́tẹ̀ yìí, eégún ibà ni. Àmọ́ kí a tó wo eégún ibà, ìjà kan wo Ìsọgbótọ́ tó jó fún ọba oníbà gangan, ká wo bó ṣe ṣe lérè sí. Ìsọgbótọ́ lẹ́ ń wò yìí. Èyí ní ọjọ́ Jímọ̀ tí Ìsọgbótọ́ tó kọ́kọ́ ṣeré nílùú Ìbà, torí lẹ́yìn èní eégún Dágunró ló máa gbòde lọ́la, tí eégún orí adé tó máa gbòde níjọ́ Sunday. Ẹ jẹ́ ká máa wò wọ̀. Báwọn Ìsọgbótọ́ bí wọ́n ṣe ń bọ̀ orílẹ̀ bàbá Ayémojúbà, ibẹ̀ ni àwọn ẹni wọ́n kọ́ yà tí wọ́n ṣe ẹ̀lẹ́mbẹ̀hún sí bàbá Ayémojúbà ni ẹ̀ ń wò yìí. Ó ti dé igbó ìgbàlẹ̀ níbi báyìí. Lẹ́yìn tí ó kò ní igbó ìgbàlẹ̀, ààfin ọba tí Oníbà Ẹkùn ni ẹ ti ń wò yìí. Kábíyèsí ọba Oníbà Ẹkùn wọn ni ẹ ń wò yìí, Ọba Sulaimon Adésínà Rájí Oníbà Ẹkùn ti ìlú Ìbà, àwọn ni wọ́n jáde yìí. Oníbà Ẹkùn akọ́lédọ́rẹ́ ará àjídèje, ìjí àlòjú ọmọ ẹkùn níbà, ìjí ọ̀rẹ́ jí ọ̀rẹ́ wọn àlùwáròkun, ìjí ọ̀rẹ́ jí ọ̀rẹ́ wọn àlùwárọ̀sà, ìjí àlògbò tí mo gbàrú ẹkùn mọ́ ní ṣóṣó, àlògbò òjìta rán lóbì lẹ́rọ̀, ó kó owó fún ẹlẹ́bi, ẹlẹ́mi ń kawó owó pé olóbì ń sọ, olóbì má sọ mọ́, ẹlẹ́mi ló rẹ̀, ìjí àlògbò ọmọ ẹkùn níbà, ṣọwọ́rún ẹlọ́lẹ́lẹ́ adigbẹ̀gbẹ́ ẹran ọ̀gbẹ́ tì, ọlẹ́mọ̀yìn orúkọ ẹran kẹta, ìgbẹ́tì yìí lé orúkọ ẹran kẹrin, à ń bòkè lọ́wọ́ ará àgbẹ̀tì ẹ̀sìn máa riwo. Sọ pé tọ́nà ń ṣe àdúrà fún ọba oníbà yìí.
Onígbé bàtà apẹ́lẹ́ jọ o. Onígbé àbí apẹ́lẹ́ orí. Onígbé ìlọ̀kẹ̀ ìlọ̀kẹ̀ apẹ́lẹ́ lọ́wọ́ o. Onígbé tó bá ń da kúrò yín níbikíbi bá jọ aṣọ odò ni o. Onígbé ẹnikẹ́ni tó bí lára obìnrin tó nígbà wẹ́sítà sí ọmọ ìgbà lẹ́yìn gbọ̀ngbọ̀n báyìí ọjọ́ wa gbọ́jọ́ kú ẹ̀. Onígbé ẹ̀kú mẹ́rin ayé pápátá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kùmà rẹ̀ kókó bí ẹ̀ wáyé ọlọ́run àfin ìdá rẹ̀. Onígbé ẹni kálukú kó fojú ẹ̀ kó wò lẹ́yìn.
Lẹ́yìn tí Ìsọgbótọ́ ṣe àdúrà tán, ó sọ fún kábíyèsí oníbà, ó ní kó lajú ẹ̀ sílẹ̀ torí òun fẹ́ pidán gidi gan ní eré tóun fẹ́ ṣe yìí. Kó dẹ̀ sọ fún gbogbo ọmọ ìlú àti gbogbo àwọn àlejò kán lajúlẹ̀ kán wòran. Ẹ ti ń wo eré Ìsọgbótọ́ bó ń ṣe ní ọ̀dọ̀ oníbà.
Oníbà lẹ́rí tí ó ń ná owó fún àwọn ìsọgbétọ̀ yìí. Bí oníbà bí wọ́n ṣe ń ná owó, bẹ́ẹ̀ ni bàbá tún ń jó. Pálí ṣìnáàpù òun ni oníbà ni wọ́n gbé fún ìsọgbétọ̀ yìí. Lẹ́yìn tí wọ́n náwó fún àwọn ìsọgbétọ̀ tán, wọ́n tún náwó fún àwọn onílù àti àwọn tó wà lẹ́yìn wọn. Ẹ rí oníbà bóyá ń jó ijó ìsọgbétọ̀. Ijó lẹ́sẹ̀ oníbà níbi ìbò ìsọgbétọ̀ yìí. Lẹ́yìn èyí, oníbà ti wà lórí ìjókòó àti pẹ̀lú gbogbo àwọn olóyè wọn. Ìsọgbétọ̀ òun ni ẹ̀ ń wò yìí, torí oníranran ni wọ́n pọ̀ lóríṣiríṣi, gbogbo lẹ máa wò bí eré bá bẹ̀rẹ̀ nísìnyí. Torí àwọn ìsọgbétọ̀ yìí wọ́n máa dára gidigidi gan lénìí. Ẹ rí i pé wọ́n ti ju ẹyọ kan lọ. Ọlọ́pọ̀dà ìlú Bà àwọn ni ẹ̀ ń wò yẹn. Fún àǹfààní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé iṣẹ́ wa ń bí Lutas Film and Record International, tí wọ́n fẹ́ wo àwọn fọ́nrán wa ní orí YouTube, ẹ lọ sí Lutas TVC, Lutas TVC, ẹ lọ síbẹ̀, ẹ rí gbogbo àwọn fọ́nrán wa pápátá, ẹ rí ń bẹ̀. Ẹ subscribe sí orí ẹ̀, kẹ́ ẹ like ẹ̀, kẹ́ ẹ máa share ẹ̀ náà, ẹ máa gbádùn gbogbo ohun tá à ń gbé jáde nílé iṣẹ́ wa ń bí. Gbàṣà ní gbogbo àgbáyé káfàtà ní àwa. Ṣé ẹ ti ń wo bí ó ṣe ń lọ? Ìsọgbótọ́ ló ń jó tó ń kúrú tó ń ga báyìí yẹn. Ijó lóríṣiríṣi láti ẹsẹ̀ ìsọgbótọ́. Èmi tún ti gba ijó báyìí. Ẹ rí i pé àwọn ìsọgbótọ́ yìí wọ́n wí bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, a dẹ̀ tí ì rí nǹkan kan.
Wọ́n ṣẹ̀ mọ́ ẹ̀bọ̀ lápò ni. Ìsọgbótọ́ ló ń ṣe ìwúre fún kábíyèsí báyìí. Kábíyèsí ni ẹ rí tí wọ́n ń kó owó tí wọ́n ń ná fún Ìsọgbótọ́ yìí. Gbogbo àwọn olóyè tí wọ́n wà ń kalẹ̀ látòrí afọbajẹ, òòṣà, Báṣọ̀run àti gbogbo àwọn baálẹ̀ baálẹ̀ wọ́n wà ń bẹ̀. Bákan náà ni bàbá Ọlọ́pọ̀ndà àti Ìbà wọ́n wà níkàlẹ̀ ń bẹ̀, àtàwọn ìyá àgbọ̀jẹ̀ àwọn náà wà níkàlẹ̀ ń bẹ̀. Ṣé ẹ wo nǹkan tí Ìsọgbótọ́ tó dà sílẹ̀? Ohun tí Ìsọgbótọ́ tó dà, òun ni wọ́n ti gbé wá síwájú kábíyèsí yìí. Òun ni wọ́n ti gbé Ìsọgbótọ́ lé orí ẹrù tó gbélẹ̀. Ẹ rí i pé Ìsọgbótọ́ yìí ó tún gbéra ńlẹ̀, ó dìde.
Òun ló tún ń jó yìí. Ẹ tún wo nǹkan míì tó tún dà báyìí. Ọ̀pẹ̀lẹ̀ tí ìsọ̀gbótọ́ tó tún dà rèé. Ẹ rí i pé wọ́n ti gbé sí lórí. Bí ọba oníbà wọ́n ṣe wà níkàlẹ̀, bẹ́ẹ̀ ni bàbá tó ń náwó. Wọ́n tún gbé ipò lórí nǹkan míì tó tún dà. Igbá tí wọ́n sín owó ẹ sí lára, ohun tó tún dà, òun ni ẹ̀ ń wò yìí. Igbá òun ni wọ́n ti ṣí, ni wọ́n gbé wá síwájú kábíyèsí yìí. Orógbó kí ọba lè gbó kó tọ́, òun ni ẹ̀ ń wò yìí. Bí kábíyèsí ṣe mú, bẹ́ẹ̀ ni wọ́n mú fún gbogbo àwọn èèyàn tó wà níkàlẹ̀. Àwọn olóyè tó wà pẹ̀lú ọba ni wọ́n mú un níbẹ̀. Ó tún ti di nǹkan míì báyìí. Àtàrè ni ẹ̀ ń wò tó tún dà sílẹ̀ yìí. Bí ọba ṣe ń mú un, bẹ́ẹ̀ ni àwọn olóyè wọn mú un kọ̀ọ̀kan.
Wọ́n lọ gbé báàgì lẹ̀, ó ti báàgì káàkiri. Ẹ́ lọ gbé báàgì lẹ̀, wọ́n ní kó wá bá wọn mú báàgì wá.
Ó dàbí ẹni pé obì ló máa wà ní kẹta yìí.
Ó tẹ́ bá mi ṣáàjì ẹ̀. Tó fẹ́ ṣe náà.
Gbúgbúrú ló wà ń bẹ̀ o. Gbúgbúrú ni wọ́n mú wá síwájú kábíyèsí yìí. Kábíyèsí wọ́n mú ọkọ̀ wò, wọ́n yẹ̀ wò. Kábíyèsí jẹ inú ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn olóyè náà bẹ̀rẹ̀ sí jẹ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni kábíyèsí fún wọn lówó. Ṣé ẹ ti rí i pé àwọn àsọgbétọ̀ yìí wọ́n lérí, wọ́n mú ìlérí wọn ṣẹ? Wọ́n ní kí gbogbo èèyàn kó lajú lẹ̀. Ṣé ẹ rí i pé wọ́n ti mú ìlérí wọn ṣẹ báyìí? Torí idán lóríṣiríṣi ni wọ́n ń pa báyìí. Ìgbà tí wọ́n fi mú di orógbó, tí wọ́n fi di obì, tí wọ́n fi di gbúgbúrú, gbogbo ẹ̀ òun lẹ̀ ń wò yìí.
Ti àwọn ọmọ kéèké, àwọn ọ̀dọ́, tí àwọn ọ̀dọ́ rèé. Ẹ rí i pé gbogbo wọn, oníkálukú ń bù jẹ. Kábíyèsí ọba Oníbà Ẹkùn, àwọn lẹ rí tí wọ́n ń lọ yìí. Wọ́n ń kí wọn káàkiri agbo. Ìmíì ló tún dé yìí.
Ṣé o ti rọ́jò ẹ?
Fún àǹfààní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé iṣẹ́ wa níbí, Lutas Film and Record International, tí wọ́n fẹ́ wo àwọn fọ́nrán wa ní orí YouTube, ẹ lọ sí Lutas TVC, Lutas TVC, ẹ lọ síbẹ̀, ẹ rí gbogbo àwọn fọ́nrán wa pátápátá, ẹ rí ńbẹ̀. Ẹ subscribe sí orí ẹ̀, kẹ́ ẹ like ẹ̀, kẹ́ ẹ máa share ẹ̀ náà, ẹ máa gbádùn gbogbo ohun tá à ń gbé jáde nílé iṣẹ́ wa níbí. Gbàṣà ní gbogbo àgbáyé káfàtà ní àwa. Kábíyèsí ọba Oníbà lẹ rí tí wọ́n ti ń lọ wo ìsọgbétọ̀ yìí. Ìgbà tí kábíyèsí rí itú tó pa, kábíyèsí náà bẹ̀rẹ̀ sí náwó fúnra wọn. Oníbà náà tún mú ẹsẹ̀ ń fi rajó. N mọ̀ pé Oníbà mọ ijó ìsọgbétọ̀ jó báyìí. Eégún inúgò òun lẹ rí tí ọba Oníbà tán gbà lọ́wọ́ àwọn ìsọgbétọ̀ yìí.
Idán tí Ìsọ̀gbótọ́ tó pa, òun ni wọ́n mú wá fún ọba Oníbà yìí. Àti olóyè àti àwọn àti ọba Oníbà ni wọ́n náwó fún àwọn Ìsọ̀gbótọ́ yìí. Ìsọ̀gbótọ́ tí wọ́n tú kalẹ̀ tó pidán, òun ni wọ́n ń tò padà báyìí. Ẹ ti rí, ẹ rí pé ó ti ń jó rọ́ìnrọ́ìn. Ah, eégún ń bẹ bíi tàtijọ́ o, àwọn irúnmọlẹ̀ wọ́n ń bẹ bíi tàtijọ́. Ìsọ̀gbótọ́ míì ni wọ́n tún ti gbé tó pidán adé.
Ó ní pé kí ló pe kábíyèsí ìlú, ó ju àjẹ́, ẹ má bínú àwọn ìyá mi, ó ju àjẹ́ lọ. Ó ní pé o kábíyèsí, tó bá lọ síbi kan, wá gbáyé láyọ̀, wá tún wà níbi tó tún lọ, wá tún ní láyọ̀. Pé adé ẹ̀ kò ní sọ̀rọ̀ láyé.
Ọtí tó ní gáàsì inú, òun ló pa idán yẹn báyìí. Àrà lóníranran òun ni àwọn Ìsọ̀gbótọ́ yìí wọ́n pa. Gáàsì ọtí ló wà nú ẹ̀ o, wọ́n dẹ̀ fi ń láìtì sìgá. Àrà tí ò ní tán nílẹ̀ lára láéláé òun lẹ́ ń wò yìí. Ẹ jẹ́ ká tún wo ìtàn tó fẹ́ gbé kò yìí, ká tún wo idán tó ń rán wa pa.
Idán tó pa lẹ rí pé wọ́n ti gbé lọ síwájú kábíyèsí yìí. Idán míì tó tún pa òun rèé. Àrà kò lè tán nílé alára, àrà wà lọ́wọ́ àwọn ìsọgbétọ̀ yìí. Ìsọgbétọ̀ míì ló dé yìí, wọ́n tún mú adìẹ pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká máa wo àrà tó máa dá. Tẹ́ ẹ bá wo àrà tí wọ́n ń dá lọ́wọ́ yìí, wọ́n fi orí adìẹ kan yẹn, adìẹ yẹn kan ìsọgbétọ̀ yẹn, adìẹ yẹn dẹ̀ kú lójú ẹsẹ̀ ńbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n so mọ́ ara ìsọgbétọ̀. Wọ́n fi ẹnu, wọ́n fi la inú ẹ̀. Adìẹ yẹn ni wọ́n ti lanú ẹ̀, ni wọ́n ti so mọ́ ara ìsọgbétọ̀ yẹn. Ìsọgbétọ̀ ló tún bí ìmíì sílẹ̀ yìí. Ẹ ti ń wo ìtóbí sílẹ̀, òun ló ń jó lọ́wọ́lọ́wọ́ yìí. Bàbá wa Ayémojúbà, àwọn ni wọ́n náwó fún ìsọgbétọ̀ yìí. Ìsọgbétọ̀ tí ó ń jó lójú wa, Nísìnyí òun náà ti ń ṣáná sí yìí ni wọ́n fẹ́ sun yìí. Ẹ rí i pé eléyìí tún le, àrà ńlá ni, àrà tí ò ní tán lẹ̀ lára. Fún àǹfààní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé iṣẹ́ wa ń bí Lutas Film and Record International, tí wọ́n fẹ́ wo àwọn fọ́nrán wa ní orí YouTube, ẹ lọ sí Lutas TVC, Lutas TVC, ẹ lọ síbẹ̀, ẹ rí gbogbo àwọn fọ́nrán wa pápátá, ẹ rí ń bẹ̀. Ẹ subscribe sí orí ẹ̀, kẹ́ ẹ like ẹ̀, kẹ́ ẹ máa share ẹ̀ náà, ẹ máa gbádùn gbogbo ohun tá à ń gbé jáde nílé iṣẹ́ wa ń bí. Gbàṣà ní gbogbo àgbáyé káfàtà ní àwa. Lẹ́yìn tí wọ́n dáná sun tán, ẹ rí i pé wọ́n tún wá fi omi pa iná náà ní pápátá. Omi rẹ̀ rí tí wọ́n sì ń bù pa iná náà lẹ́yìn tí wọ́n sun tán. Ẹ ti rí ìsọgbótọ́ tó bí ọmọ tí wọ́n dáná sun yẹn, òun lẹ́ ń wò yìí. Ìsọgbótọ́ tí wọ́n jóná, òun ni wọ́n ti kó sínú aṣọ yìí. Ìgúnnukó tí ẹ̀ ń wò yìí, ẹ rí i pé òun ni wọ́n dáná sun sìn. Lẹ́yìn tí wọ́n dáná sun, wọ́n wá kó eérú ẹ̀, wọ́n kó sínú aṣọ kan. Lẹ́yìn yẹn, wọ́n wá gbé ìgúnnukó míì lé lórí. Òun lẹ rí tó ń rìn káàkiri yìí o. Ah, Yorùbá lágbára o, agbára wà lọ́wọ́ Yorùbá gidi gan o.
Lẹ́yìn táwọn ìsọgbótọ́ tí wọ́n ti pa idán lóríṣiríṣi, kábíyèsí ni wọ́n ti dìde, wọ́n ti wọnú ààfin lọ. Oníbà lẹ́rí tó ti ń jó yóò sákàrà yìí lẹ́yìn ìgbà tí àwọn ìsọgbótọ́ tí wọ́n pidán tán, àwọn ni wọ́n ti ń jó lọ sí ààfin wọn yìí. Oníbà lẹ́ ń wò tó ń kó mọ́lẹ̀ yìí. Kábíyèsí náà pé oníta pé kí àwọn náà mú jó báyìí. Ọ̀sà oníbà àwọn ènìyàn rí tí wọ́n ń gbé igba ijó yìí. A kí kábíyèsí pé wọ́n kú ìnáwó ọdún o. Àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún rẹ̀mí o. Ọdọọdún là ń rógbó, ọdọọdún là ń ráwùsá, ọdún là ń rọ́mọ bìlú rẹ̀ tẹ, ọdún lẹ́wà ń wà, ẹ máa wà lówó lọ́mọ lálàáfíà ara. Ẹ má wà gbégbé ẹni Jímọ̀ tó bá ti di ọ̀la Dágunró òun la lọ pàdé.